Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nǹkan tó ṣẹlẹ̀ ní so olùfẹ́ pè ní kẹ́lẹ́ mọ̀ pé à ó sọ fún mi pé máa kúrò mi lè mọ.
Ẹ ṣe gan yín fans mi o. Queen Ace.
Mo fẹ́ kúrò Nǹkan tó ṣẹlẹ̀ ní 1 o'clock, ní 1 a.m.
Thank you.
lóru tí kò safe. Èmi mọ̀, mo kàn sọ fún yín náà ni pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ mọ́. Mo kàn drive fast nígbà tí mo ń bọ̀ lẹ́nu. Ọ̀rẹ́ ti sọ dìjà, ọ̀rẹ́ ti sọ nǹkan mi dẹ̀ lè take care 'cause èmi ò like irú nǹkan bẹ́ẹ̀, but mo kàn fẹ́ sọ fún yín pé ó ti fẹ́ máa kúrò báyìí. Nǹkan tẹ́ni tí máa ń ṣe òun dáadé wà èmi dẹ̀.
Ẹ ti gbọ́ voice note yẹn, voice note Mohbad tó link out. Orin Mohbad kan tún jáde lẹ́nujọ́ mẹ́ta yìí. Ta ló ń release orin Mohbad? Ẹ bá ń béèrè lọ́wọ́ Wùnmí. Bí n tiẹ̀ kú o, máa yanjú case kí n tó máa lọ. Bí n tiẹ̀ kú o, máa yanjú case kí n tó máa lọ. Ẹ bá ń béèrè lọ́wọ́ Wùnmí, àwọn wo ló ń release orin Mohbad? Ìkà làwọn people yìí. Why tó fi ń release orin Mohbad without anybody consent? Ẹ dá mi lóhùn. Longest time. Ṣọlá, ẹ ra mà, ṣe wàá pa mà, ẹ kọjọ́ mẹ́ta mà. Ara mi ò yá ni, ara mi ò yá. Ẹ bá ń gbàdúrà, ẹ má bá ń ṣàdúrà. Ẹ̀yin fans mi, ẹ má bá ń ṣàdúrà. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ìkẹta, fídíò kẹta tó dé sí mi lọ́wọ́, circumstance.
9th of February 2025, and I'm here live at the Idiroko border, the border of the Nigerian government, Nigerian country with the Republic of Benin. The reason why I'm here is to spread the gospel and to tell those that are responsible for taking Mohbad's life, all of you that are now under warrant of arrest, no way you cannot escape. And My own concern as a member of the voting public and as a human rights organization, they must not escape this route.
Yomi ti lọ ti border o. Yomi ti lọ ti border o.
The female among them must not wear male uniform and pass this place. The male among them must not wear female, and female must not wear male. No escape route for all of you responsible for taking the life of the late singer Ilerioluwa Promise Oladimeji Aloba, otherwise known as Mohbad. You will not escape, and everybody, all eyes is on you. Under Imo, they will know you. So don't make any attempt to try to cross the border. You will not escape. You will pay for your crime, and justice will be served for Ilerioluwa Promise Aloba Mohbad. And that is what we're doing. My name is Yomi Fabiyi. I'm an actor and a human rights ambassador and activist. And here I am fighting strongly with other Nigerians and the public to say justice for Mohbad and justice.
Ayin Lápé, why do you make that comment? Why do you make that kind of comment? Why do you make that kind of comment? Yí pé Yomi is now an immigration officer fooling his supporter. How is he fooling? Báwo ló yẹ ń fool? Báwo ló yẹ ń fool? Can you explain, please? Báwo ló yẹ ń fool? Èèyàn ń ṣiṣẹ́ takuntakun bẹ́ẹ̀ yẹn, ó ń ṣiṣẹ́ takuntakun bẹ́ẹ̀ yẹn, ní pé ó ń fool èèyàn tí ìṣe pé ó béèrè owó lọ́wọ́ anybody. Kò béèrè owó, kò yọ owó, kò ní àwa kọ́la ní, kò sọ fún wa kó tó lọ sí border. Òun ló ń ṣe nǹkan ẹ̀, bọ́lọ̀ ń ṣe kọ́, bọ́lọ̀ ń ṣe mọ̀ ọ́ ṣe, bọ́lọ̀ ń ṣe kọ́ pé kó ṣe ló ṣe ń ṣe. Mr. Lati, gbójú náà, kí n gbójú? Kí ló tẹ́ tún ní gbójú? You are not the one that make the comment, so why do you ask me to gbójú? Why are you telling me to gbójú? Àníkáyé baṣẹ́ ọwọ́ ara wa jẹ́, ní kí n gbójú ká má bàa baṣẹ́ ọwọ́ ara wa jẹ́. Ó ń ṣe in his own way, bọ́lọ̀ ń ṣe kọ́ pé kó ṣe ló ṣe ń ṣe. Àwa ní láti máa baṣẹ́ ọwọ́ ara wa jẹ́ for what? For what reason? Ṣáà nídìí ẹ̀ ní à nídìí ẹ̀. Òṣàbò lè gbèmí ṣe bí bó ṣe bá mi tó bá lè ràn án lọ́wọ́, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe títí ẹ̀, káwo ibi tó máa end ẹ̀ sí, kọ́lọ́n jẹ́ kó end ẹ̀ sí bí ayọ̀.
Nǹkan tí gbogbo wa jókòó sí látijọ́ ọjọ́ ìyá àrọ́rọ̀ sọ, ìgbà tí Yọ̀mídé ló change topic mọ́ wa lẹ́nu. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ mọyì ẹyin tí kíní ti affect, tó ti affect mi mentally, ó ti affect mi mentally, ó ti affect mi. Tábà lè ràn lọ́wọ́, ẹ jẹ́ ká filẹ̀. Bọ́lọ̀ ń ṣe kọ pé ó ṣe fẹ́ ṣe títí ẹ̀ ní. Ẹ jẹ́ ká wo nǹkan alágbẹ̀dẹ tó ń lurin lójú kan, àmì wà ń bẹ̀ ló ṣe ń ṣe nǹkan tó ń ṣe. Ẹ filẹ̀, alágbẹ̀dẹ tó ń lurin lójú kan, àmì wà ń bẹ̀ ni. Ẹ bá mute bí ṣe gbé wọlé yẹn. Ṣẹ́kí. Inú ẹ jọ ń tọrọ Ọlọ́run o, ẹ má bàa ṣe ọwọ́ Yọ̀mí jẹ́ o. Ẹ jẹ́ kó máa ṣe nǹkan ẹ̀ bọ́lọ́run ṣe kọ́, bọ́lọ́run ṣe kọ́ pé kó ṣe. Ẹ jẹ́ kó ṣe. At least a sì ń gbọ́ nǹkan kan látọ̀dọ̀ ẹ̀, a sì ń rápẹ̀rẹ̀ díẹ̀ látọ̀dọ̀ ẹ̀. Ó sì ń check table, ó dẹ̀ ń threatening fáwọn, ó jẹ́ threatening fáwọn enemy, fún àwọn opponent gan, ó jẹ́ threatening. Òun ló ṣe ń ṣiṣẹ́ takuntakun yẹn. Ó ń ṣe takuntakun ní kọ́lọ́ ń kún lọ́wọ́, kó má kú sórí ẹ̀, kí gbogbo wa náà má kú sórí ẹ̀, kémi náà má kú sórí ẹ̀, kémi náà má kú sórí ẹ̀, kí gbogbo wa ṣàṣeyọrí. Tẹ́lómi náà bá fẹ́ jáde bí Yọ̀mí, ó allow láti jáde bí Yọ̀mí, kó jáde bí Yọ̀mí, á support ẹ̀ tó bá ní òótọ́ lọ́wọ́. Nǹkan tí Yọ̀mí sì ń gbé dání ló sì jẹ́ ká máa romance ẹ̀. Anything tó bá máa help justice yìí, èmi ò kí ń ẹ rí i pé ń gba ọ̀rọ̀ Kàrímọ́ gan. Mo rò pé Kàrímọ́ ó ní nǹkan lọ́wọ́ tó lè help justice ló jẹ́ kí n lọ romance ẹ̀. Ìgbà tí mo dẹ̀ ti rí i pé kò ní nǹkan kan lọ́wọ́, mo ṣe kí ni, mo sún. Ọjọ́ má waste time mi jọ tó lọ́hùn, mo sún. So anything tó bá máa ran kinní lọ́wọ́ ni mò ń máa support. Mo wà, mo ń fi better jàre. Ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè health mi yesterday, Yétúndé, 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 ẹ jọ̀ọ́, má wà fún frustrate mi lónìí yìí o. Ó nílé.
Yà bọ́dá láti ẹ káàsán sà.
Báwo?
Ẹ káàsán gbogbo commenters. Pẹ̀lẹ́ sà, kókó kó lárọ́ tá ń le, kò sí nǹkan tó máa ṣe yín. Wọn kì í bókùnrùn ẹyẹ lórí ìtẹ́. Kid Boss ló sọ bẹ́ẹ̀, àwọn ìyá ló sọ bẹ́ẹ̀ níjọ́ kìíní àná. Àní gbọ́ láburú, wọn gbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀, kò ní sí ẹ̀gbọ́n mi. God will strengthen you. Thank you, sir. Mo believe wípé Sister Lape, wọn kàn ṣe mistake lórí nǹkan yẹn, nítorí Sister Lape náà is one of the justice seeker, so definitely ibi tá a bá wá justice gbà làwọn náà máa ń gbà. Bóyá wọ́n kàn ṣe mistake ni, so let's please pardon her, because àwọn kan ti ń pè
Ní ìgbó ẹ o.
wọ́n ní wùn.
Àwọn kan tí ń pè lágbọ́dé o, àgbọ̀ àwọn kan tí ń pè ẹ́ lágbọ́dé.
So ẹ jọ sí.
Àwọn kan tí ń pè ẹ́.
Mo ní àwọn kan tí ń type níbẹ̀ yẹn wípé Wùnmí team ni. Yes, Sister Lápẹ́ is never a Wùnmí team.
No, Lápẹ́ ò kí ń ṣe Wùnmí team o. Láéláé, kò lè jẹ́ Wùnmí team láéláé.
Ẹ jọ̀ọ́, she is one of us. So
Ẹ káàsán sà.
Yèyé.
Ẹ káàsán, how about sà?
Mo wà.
Rárá balẹ̀.
Mo ń manage.
Definitely. For now, sir, Yomi is really working. Yomi is really working. I saw all his efforts yesterday. Ní àná yẹn, èmi gan lanu. Ó ń try gidi gan. And gẹ́gẹ́ bẹ́ ṣe sọ tán nísìnyí sir, ẹni tó tún sì gbé nǹkan dání tá à ń wò, tá à ń rí tó ń ṣiṣẹ́, apart from wípé gbogbo wa ń wà lórí line báyìí, à ń dára wa lẹ́ẹ̀kọ́, à ń gbọ́ lẹ́nu ẹnì kíní, à ń gbọ́ lẹ́nu ẹnì kejì. Yomi is one of the person tí mo tún rí wípé Ó ń wọ ilé, ó ń wọ offices, from offices to offices, from offices to office. So he's really working, he's trying. Ó make moves gan tí òun ṣe kékeré, and the Lord will continue to strengthen him. We appreciate him. Ó dẹ̀ sọ̀rọ̀ nípa ní àná, I was on his platform, sir. Ó sọ̀rọ̀ nípa program kan tó fẹ́ wáyé ní on the 27th. On the 14th náà kọ́kọ́ fẹ́ fi sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, but wọ́n ti shift ẹ̀ sí on the 27th so of this.
Kí ló ṣe network ẹ lónìí?
So wọ́n dẹ̀ ní wípé wọ́n ní pé àwọn fẹ́ yan team fún program yẹn, so wọ́n yan èèyàn kan nínú ibí báyìí as part of the EXCO, which is me. So wípé kí n wà lára àwọn EXCO tó máa coordinate program yẹn from Olórí Ẹbí's platform. So wọ́n dẹ̀ sọ àwọn nǹkan tí a nílò. A máa nílò sound, a máa nílò stage, a máa nílò ambulance. Wọ́n ní ambulance méjì ni àwọn budget fún ọjọ́ yẹn. A máa nílò security, both police, army and probably local securities as well. Pé so gbogbo everything tó yẹ káwọn put in. So pé a need ìrànlọ́wọ́ àwọn ènìyàn báyìí. If truly we are seeking for justice, a ní láti dákẹ́ níbi tá a dé yìí. A gbọ́dọ̀ máa pariwo síta, a gbọ́dọ̀ pariwo, a gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ dákẹ́. So this is another point, another avenue fún wa láti tún pariwo síta, ká jẹ́ kán mọ̀ wípé we are not backing down and we are not relenting. We are not backing down, we are not relenting. So ìyẹn ni mo mú wá fún yín ní ibí báyìí lénìí. Olórí ẹbí ó dẹ̀ ní pé kí n máa kí yín náà. He send his greetings as well. So ìyẹn ni mo ní sọ lórí ọ̀rọ̀ ibi tí Yomi báṣẹ́ dé báyìí. So he's counting on our support, he's counting on your support, he's counting on your fans' support as well. God bless you, God bless everybody. Thank you, sir. I mute.
Yes, so we are inside the airport. Still today, Sunday night. How are you doing? Well done, sir. Sunday night of February 2025, and we want to interface with the immigration.
Ayọ̀mídé, thank you.
We are only playing our part, our role as citizens that want safe society, and of course that helping the society to get better. So we want to meet with our
Ìbàjẹ́ fún ẹ.
Olùkọ́ kò yí jẹ, kò yí jẹ bàbá mi, nǹkan bàbá mi, thank you so much. Ẹ ṣé gan. So.
Ó lọ airport, yeye.
Ẹ káàárọ̀ sà, ẹ káàsán sà.
Ó lọ airport, ó lọ sí border.
Ó lọ bẹ̀ o, wọn kò Yomi lọ takú síbẹ̀ ní sẹ́ àní nǹkan tó wọ́n máa gbà ló fẹ́ fi fún un, kò tẹ́ ẹ̀ kí ẹ̀ nǹkan tẹ́lẹ̀ bọ́dì tó tún fẹ́ sọ nípa ẹ̀. Ó lọ takú síbẹ̀ ni o, wọ́n kàn ń yẹ̀yẹ́ ẹ̀ káàkiri, kò rán wọn. Ó
Ṣó gbọ́ fìrìfìrì pọ́n fẹ́ jáde ńlò ni?
Ah, ó lóun gbọ́ fìrìfìrí kó fẹ́ jáde, pé ibi tó bá fẹ́ gbà jáde, ó lọ takú sí airport ní títí ilẹ̀ àná fi sún, tó ń ṣe fídíò ń bẹ̀. Gbogbo ọ̀nà tó fẹ́ gbà wọn ló fẹ́ fi dí pẹ̀lú lady yẹn. Nǹkan tó ti jẹ́ ni pé kó lọ report ara ẹ̀, kí wọ́n yanjú ẹ̀ once and for all. Kò dẹ̀ lè sá mọ́ lọ́n lọ́wọ́, ó kàn ń ṣeré ni, kò tí ì mọ̀ nǹkan kan.
Ọ̀gá o, ẹ̀yin tó bá fẹ́ join panelist, ẹ máa bọ̀ lókè, ẹ máa bọ̀, send your request. Ọ̀gá gan ni o, Lady B.
Then sir, another one tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, sir, ẹ má bínú sir, is àwọn team Wùnmí tí wọ́n ń lọ káàkiri, tí wọ́n ń dúnkokò mọ́ àwọn ènìyàn wípé ẹ tán bá torí mo rí fídíò kan náà tí wọ́n ti dúnkokò mọ́ èmi náà tán dárúkọ mi pé nílé, "I dare you go to Zone 2," bóyá wọn ò ní tiẹ̀ mọ́lé. Ẹ má ẹ jọ̀ọ́ bá mute ma. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bẹ̀rù, torí èmi ò wà available tẹ́lẹ̀ ní, but Zone 2 yẹn, èmi máa bẹ̀rẹ̀ sí ní lọ probably àtọ̀túnla.
Èmi kọ́ ni mo pa Mohbad, likewise ẹ̀yin kọ́ lẹ pa Mohbad. Question tá à ń béèrè, ó simple. Ìkan lára àwa ọ̀dọ́ Nàìjíríà ó kú, ikú ẹ̀ dẹ̀ ṣú wa lójú. Ta ló pa? Ẹ bọ́ síta kẹ wá sọ. Ẹ wá ń dúnkokò máwọn èèyàn wípé tán bá tó bẹ́ẹ̀ kán lọ sí zone 2, tán bá tó bẹ́ẹ̀ kán lọ zone 3. A máa lọ, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. A máa lọ, àjà, àjagun, àgbébọn dání, àrèpù, àfàdíyà, àgé orí èèyàn, wọn ò dẹ̀ bábọn lọ́wọ́ wa. Question tá à ń béèrè ni wípé ta ló pa Mohbad? Ta ló pa Mohbad? Kí ló ṣe Mohbad nínú ilé? Ẹ̀yin wo lẹ mọ̀ nípa bó ṣe kú? Ẹ̀yin wo lẹ pa? Simple question. So ẹ lè dúnkokò mọ́ wa lórí question yẹn. Ẹ lè sọ fún wa wípé question tá à ń béèrè wípé ó wà against òfin. Question la, ṣé kò sí freedom of speech mọ́ ní country yìí ni? Ṣé kò sí freedom of speech ni? Ẹ continue láti máa dúnkokò yìí. Wọ́n ń béèrè wípé kí ló pa èèyàn, ẹ̀ ń sọ pé ọlọ́pàá máa mú. Ok, ọlọ́pàá ò ní rí àwọn tó pa èèyàn mú, ọlọ́pàá ò ní rí àwọn tó wà nínú ilé, àwọn 15 yẹn mú. Àwọn tó wá ń béèrè question lọ́lọ́pàá fẹ́ máa mú ń sìn. Àwọn tó ń béèrè question lọ́lọ́pàá fẹ́ máa mú. Ó máa ṣojú wa o. Ẹ ṣé sir, mo tún fẹ́ mute again. Thank you, sir.
Really, you are right. Ẹ kú làákàyè. Ara ń ta wọn ni wọn tí ì mọ ẹni tí wọn ò tí ì mú rí nǹkan kan, wọn ò tí ì rí nǹkan kan. Ariwo tí wọ́n ń pa yẹn, wọ́n máa fẹ̀ fún kiri ni. Àní ìdájọ́ yẹn, ọmọ yẹn máa gbà. Torí Bọ́láyọ̀mí yẹn, ó ti ń rìn jìnnà gan o. Ó ń tẹ pínpín wọn gidi ni. Wọ́n wá fẹ́ máa gbé story story wọn ló fẹ́ gbé jáde fún bọ̀dá yẹn tó tẹ̀lé jọ lójú ná. Owó ẹ̀yìn etí.
Ó ti hàn lójú àwọn náà wípé wọ́n ń bo Wùnmí ni, pé Wùnmí mọkú tó pa Mohbad, because kì í ṣe justice làwọn ń jà fún. Wọn ò jà fún justice, wọ́n ń protect Wùnmí títí wọn ni, wọ́n ń defend Wùnmí, wọ́n ń cover Wùnmí up.
Yes, exactly, sir. You know, ẹ̀sìn wọn dẹ̀ ti already fẹ́ síta báyìí. They are joking, wọn ti mọ̀ kankan.
Hello, Bọ̀dá Láti.
Yes.
Ẹ check WhatsApp yín.
Yeah, ẹ káàárọ̀, ẹ
All right.
Yeah, ẹ káàárọ̀ everybody. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́.
Ọlá Glory.
Bọ̀dá Láti, báwo lára yín? Ẹ pẹ̀lẹ́.
Mo wà jàre.
Onílé, mo kí yín o. Èyí náà mo kí yín náà o. Ṣé nǹkan tó ilé sọ, wọ́n sì ní kò fẹ́ sọ yìí lórí. I don't, mi ò mọ reason àti ẹ pé àwọn tí mo mí yẹn ẹ tó fi sọ pé ẹ ká má wulẹ̀ máa pa lórí social media mọ́, ká máa lọ sí zone 2 ẹgbẹ́ ìpín sí i. So zone 2 tó ní ká lọ yẹn, ṣé tá a bá níbẹ̀ ká máa lọ bọ́ ọlọ́pàá jáde àyíbá? Because kò tó yẹ yé mi. Very stupid question là ń béèrè: ta ló pa Mohbad? Àwọn 15 people tó wà nínú ilé, ilé tí wọ́n ṣe get wọn arrested for questioning? Ẹ get me sí ah, béèrè nǹkan tó pọ̀ jù náà. So that means pé nǹkan tó sọ ní platform tèmi, that means pé lóòótọ́ lóòótọ́, àwọn ọlọ́pàá gangan, àwọn ló ń dojú ojú ẹ̀kú àwọn ọlọ́pàá ọmọ tó ń ṣẹlẹ̀ nìyẹn. But wọ́n ṣe máa fọ ọlọ́pàá threatening, wọ́n lè fọ ọlọ́pàá threaten anybody. Ṣe get me sí, we are all citizens. Wọ́n lè fọ ọlọ́pàá ní iṣẹ́ ọmọ Kútọ́nù, ní iṣẹ́ ọmọ Tógò, kò yẹ yín sí i. So mi ò mọ̀ tó yẹ máa fọlọ́pàá threaten wa. Ẹ̀ táwọn ọlọ́pàá náà tó bá dé ń gbọ́ wa, káwọn kọ́ ṣe the needful, kọ́ ṣe the right thing. Ẹ̀ kọ́ jẹ́ kí àwọn tí ò tẹ̀ tó nǹkan nínú community kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa insult wọn. Gbogbo insult ìdánwò fáwọn ọlọ́pàá yẹn ti tójú káwọn ọlọ́pàá sójú òtí wọn ni. Ẹ̀ káwọn tó bá wà ń di ìbàjẹ́ kọ́ ọmọ what next? Ẹ̀ wẹ́ mi ní nǹkan tó sọ ju bẹ́ẹ̀ lọ. For now, I'm out.
Èwo wà ní à ń béèrè pé ta ló pa èèyàn ẹ? Ayé ìgbà tó ń fọlọ́pàá gbé wa ti kọjá, wọn ò lè fọlọ́pàá gbé wa because number one, ayé ìgbà tá à ń sọ̀rọ̀ ọba lẹ́ ń lo ọba láti fi get on us, ẹ ń lo ọba láti fi get on us nígbà yẹn. Bẹ́ẹ̀ nísìn, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ọba ò sí lọ́wọ́ wa mọ́. Àti yọwọ́ àti yẹsẹ̀ lọ́wọ́ kábíyèsí wa. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kí rùkẹ̀rẹ̀ jẹ kó jẹ kó jọ kínní o. Kábíyèsí o, àti yọ̀ yẹn kúrò bẹ́ẹ̀ pé kẹ́ wá máa ṣá lo àwọn lẹ́ ń lò fi fight battle yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bí a dẹ̀ ti gbọ́n nísìn, a ti wise up, so a ti wise up, so kò sí yẹn mọ́. Ẹ ti get, kò sí yẹn mọ́ rárá o. Bùnmi. Wọ́n ń béèrè pé ta ló pa Mohbad. That's all what they are asking for. Ta ló pa Mohbad? Ìkan tó jẹ́ pé ẹ̀ẹ̀kan ẹ̀ ń pẹ̀lú àwọn tó ń ba ayé Nàìjíríà jẹ́ ni. Nàìjíríà yẹn ò jọ ní fún lọ, Kò jọ ní wúlò fún èmi àti yín ni, because ńgbà tẹ rí òótọ́ ọ̀rọ̀ báyìí, tẹ̀ dẹ̀ ń cover ẹ̀ up, Nàìjíríà yẹn ò ní jọ wúlò fẹ́mi àti yín. Kò wúlò fẹ́yìn náà, kò wúlò fẹ́mi náà. Ẹjọ́ ń ba ayé ẹ̀jẹ̀ ni. Èmi ò bá wọn ba ayé ẹ̀jẹ̀, because tí òfin bá múlẹ̀ ní Nàìjíríà, Nàìjíríà ti dáa. Téèyàn bá fi lè rí òfin tí èèyàn ṣẹ̀, tí wọ́n mú ọ kán tán fọwọ́ òfin mú ní right way, Nàìjíríà ti dáa ní ẹ̀bẹ̀. Tí bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ túbọ̀ ń ba ayé Nàìjíríà jẹ́ sí ni. Ẹ ń ba ayé jẹ́ nítorí self interest tọ̀dọ̀ ti yín, nítorí self interest tọ̀dọ̀ tí yín lẹ ṣe ń ba ayé Nàìjíríà jẹ́. Ó dẹ̀ dùn mí fún yín gan gidi gan. Ó dùn mí fún yín o. Ó dùn mí fún yín gan o. Tẹ́ bá mọ̀ ni, ó dùn mí fún yín gidi gan gan. Mo káàánú yín, mo fọ́ fún yín, mo fì fún yín gan wípé ah, Àbíkẹ́ Golden, Àbíkẹ́ Golden, unmute yourself. Mo káàánú yín gan. Àní ta ló pa Mohbad? Very simple case. Ẹ̀dẹ̀ mú, ẹ̀dẹ̀ ń lọ́bì ẹ̀ lọ́bì ẹ̀ báyìí, ẹ̀ ń attack àwọn èèyàn káàkiri, ẹ̀ ń attack àwọn èèyàn káàkiri. Kí ló pa Mohbad? Ta ló pa? Who switch the light? Who switch the light off? Ta ló pa náà yẹn? Who switch the light off? Nǹkan tá à ń sọ ní tá à béèrè nìyẹn. Ẹ sọ pé ọlọ́pàá máa gbá wọn kan, ẹ lọ bribe ọlọ́pàá. Kò sọ ọlọ́pàá tẹ̀ ti bribe tán. Ẹ ń bribe ọlọ́pàá káàkiri láti fi terrorize àwọn èèyàn. Ẹ ní káwọn èèyàn máa sọ̀rọ̀. Bùnmi, who off the light? Who off the light? Nǹkan tá à ń béèrè nìyẹn. Who off the light? Ta ló pa náà ọmọ ọlọ́mọ? Ẹ wá ní wọ́n máa kọ́ ọlọ́mọ, ẹ máa ń fọlọ́pàá, ẹ wá mọ́lọ́pàá, ẹ fi ń threaten àwọn èèyàn. Ẹ máa bọ̀ lókè tẹ́ bá fẹ́ wá sókè jàre.
Èèyàn pera ẹ̀ ní mọ́lẹ̀, ẹ dẹ̀ mú náà, ẹ dẹ̀ sọ sínú òkùnkùn, àti wọ́n á ń béèrè question, ẹ wá dáhùn, ẹ wá ń sọ
You remember Mohbad case now.
Sójú tiẹ̀ kì í tì yín.
Lónílé jẹ́ ń send kìíní sí ẹ̀. Ó dà pé àwọn anonymous yẹn tó ti ṣe update náà ṣe send ẹ̀ sí mi. Mi tí nǹkan bá ti pọ̀ jù báyìí, mi kí n lè kà. Wọ́n ní mo ti send ẹ̀ sí onílé. You all remember Mohbad case now, how Lifestyle stood by him and was almost killed in one of their altercation with Naira Marley apààyàn. Èmi ò bá wọn sọ pé Naira Marley apààyàn, Naira Marley apààyàn. Well, after the case of different threats of life were coming to. Ẹ bá mi kà, ó ti pọ̀ ju nǹkan tí mo lè kà lọ́jọ́.
Mi ò tí ì rí, kò tí ì wọlé mi báyọ̀.
Ó ti wọlé. Ọ̀dọ̀ ẹmu tí ń kà yìí ẹ̀ ń sẹ̀ǹdẹ̀ sí kejì. Ọ̀yá, ẹ sọ̀rọ̀ kẹ́ tó mi kanlẹ̀, ẹ sọ̀rọ̀. Aminat.
Ó ṣe wọlé ń sìn.
Amina, ẹ má nà ọmọ online o. Amina. Amina. Tọmọtọmọ lẹ wà ní.
Ẹ káàsán o.
Ẹ káàsán. Ẹ káàsán.
Yes, sir. Yes, sir.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín. Hello.
I don't know what is the topic. Me, What is the topic?
Miracle.
I'm just coming in and I make.
Set àwọn onílé. Set àwọn irú òun wọlé. Ohun ẹ̀yìn nẹgbà o.
Sir Alaji, I don't know the topic.
You don't know the topic is who kill Mohbad.
Oh, I don't know.
You don't. Who kill Mohbad?
I'm just coming in, sir.
All right.
I don't know, sir. Thank you. I don't know.
Who kill Mohbad? Who kill?
I love him so much. I don't know.
You don't know. You don't know who kill Mohbad?
Yeah.
Oh.
Yes, sir.
Oh. I thought you know.
Who of the lights? Yes, Yes, sir.
Who of the light?
I don't know.
I thought you know.
Yeah.
Sorry.
No, sir. I don't know, sir. Like, yes, sir.
How old are you? How old are you?
I'm 35. 35 years old, sir.
Ah, you are 35 years old with how many children?
Three kids.
Ah, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ó tó kàn rọ̀ ṣe gbàgbà o.
Thank you, sir.
You are welcome. Unmute, please. Unmute yourself. Fola Bright.
Olórí ẹbí.
Ẹ káàsán.
Ẹ káàsán ní ẹ̀yà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà. Mo ti ń type àwọn nǹkan sísàlẹ̀ sí comment section already. Mo ti ń gbọ́ a lot of things nípa yín táwọn máa ń sọ. In fact, this is the first time tí máa stay like this on your máa ti rí nígbà máa scroll up ni pé ẹ mọ̀, but ẹ mọ̀, ó máa ń dà kéèyàn, one should not judge the book by the cover. So mo wà níbì kan tí mo ti ń gbọ́ nípa yín, mo wá wá sí page yìí, mo wá ń gbọ́ àwọn tẹ́ ń sọ. Mo dẹ̀ rí i pé in fact, I don't know what has transpired before, but perspective tí mo ní nípa yín tẹ́tẹ̀lẹ̀ ó wrong. Ṣe get ọ̀rọ̀ tí mo wá gbọ́ lẹ́nu yín nígbà tí mo wá síbí báyìí, mo wá rí i pé yes, because even at this point, anybody tó bá ń criticize ní tí Yomi ń ṣe, ẹni yẹn ó kàn ń fi Mohbad, case Mohbad pawó ni. Ẹni tí ó bá fẹ́ kí Yomi tó ń yẹ̀yẹ́ pé ó lọ sí port, ó lọ sí airport, ó lọ sí. I saw the clips tí Mr. tí onílé àbí ọkọ̀ tó ń sọ lánàá, àbí yèyé ní kì í tó ń sọ náà. I was also on Yomi's page yesterday and I saw everything that he recorded live over there. So ẹni tó bá ń sọ nípa, ẹni tó bá ń criticize Yomi, tó ń sọ pé kò ṣe dáadáa, àbí pé ó ń sọ pé òun fẹ́ ṣe nǹkan against tó àwọn step tó ń take, mo rí pé orú ẹni bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn ń fi case Mohbad yẹn pawó ni. Wọn ò ní
Wọn ò wá justice, ẹni bẹ́ẹ̀ ò wá justice.
Wọn ò wá justice, anti justice ni wọn. Mo ka comment ẹnìkan sàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ń pera ẹni wálé 230 30, ó ní Mohbad was never killed. Mo wá bi léèrè question kan, mo ní, "Okay, who kill? What happened to him then, if he was not never killed? If you have something, say something, let us know. If you have information with you, then share it with us, let us know, or go to the all this."
That information is totally wrong.
Yeah, and share with us. So God bless you. Ẹ wo, mo gbọ́ pé ara yín ò yá, Ọlọ́run máa fún lálàáfíà.
Àmín.
Tó ti yé yín.
Ẹ ṣé gan.
Kò sí ní anybody bá ẹni tó bá lórí òtítọ́, ogun ló máa ń ṣe ní mú, èpè òkè ń ṣe nípa. Ẹni tó máa ń dúró lórí òtítọ́, kò sí ní tó máa ṣe. Bí nǹkan tó bá ṣe kú lórí òtítọ́ yẹn gan, the world will never forget him. Ibi tí Ọlọ́run á fún Yomi ní ẹ̀mí gùn, Ọlọ́run á fún lókun agbára láti ṣe tó ń ṣe yẹn délẹ̀. So irú Yomi yẹn ń sìn báyìí pẹ̀lú àwọn tó support justice for Mohbad, ẹ máa rí i pé there is no way their name will be written on the stone. It will be cast on the stone. So Ọlọ́run ràn yín náà lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká tí mo pẹ̀ papọ̀, ká fọwọ́sowọ́pọ̀. Ibi tí wọ́n ti lè ran Yomi lọ́wọ́, ká ràn lọ́wọ́. Àwọn tó bá, any blogger, any TikToker, anybody so whatsoever tó bá ń criticize wọ Yomi, ibi tó dé yìí, tó bá dé yìí, ọ̀tá justice fún yóò Mohbad ni.
Ẹ ṣé gan.
So ọ̀rọ̀ mi ò ti báyìí lọ, ṣe jọ.
Justice. Justice for Mohbad.
Ẹ bá wa tap ẹjọ́, ẹ bá wa tap ẹjọ́.
Ẹ bá pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá pa tap. Justice for Mohbad. Lady Mo Shewa.
Yeah. Good afternoon. Good afternoon, sir. Can you hear me?
Very clear.
Good afternoon, everyone. Can you hear me?
Very clear.
Okay. Yeah, my contribution is that we should try as much as we can to support Yomi. He's really doing well, and we should. Sorry for first, sorry for your head. I was told that I just heard that you're not feeling well.
Thank you.
I pray for a quick recovery.
Thank you.
Hopefully, recover soon.
I think it's the weather is affecting every one of us here that is living in abroad. Hopefully, he recovers soon. Regarding people trying to criticize Yomi and going to platform to platform, trying to condemn the good work of Yomi, I have said it on my live show. What happened to Mohbad will happen to them, so they will feel the taste of their medicine. The more they don't know that the more they criticize, the more they damage the Yomi reputation and the way they are condemning Yomi, they are helping Yomi to get more viewers, more supporters. But they were thinking they're going to bring Yomi down, but they are not helping situation because now they're going to be the one to be losing viewers, losing supporter in their live show. So they should be aware that because most of I used to go to those platforms when I saw the way they were condemning Yomi, condemning Olori Ebi, condemning Baba, and they have nothing to offer. So I decided to stop going to those platforms. So they have lost minus one out of the 10 viewers they got.
So they are condemning me too.
Sorry, are you?
They are condemning me too.
They condemn, they just condemn people's names. I thought those people are not really well. They have something they're going on in their head. So they are obsessed. They have obsession to Yomi. They think of Yomi every night, every day. Yomi is already in their head, in their brain. And they sleep is Yomi. They sit down is Yomi. Anything Yomi do is problem. Yomi don't do is problem. Yomi laugh is problem. Yomi don't laugh is problem. And these people, if you look this set of people, these individuals, they cannot even do nothing. They are just there doing nothing to support justice for Mohbad. All they do is noise maker. They think that this justice we are looking for is just for you to come on social media and start talking, talking. You need physical people on ground to do some actions, to put the pressure on the system. But they think it's only talking on social media that will give us justice for Mohbad. We have done that for 15 months. We did not see anything. Then Yomi decided to come on ground physically. We are seeing developments. There's a new development on this thing. So I'm going to go now. Thank you so much for having me. Justice for Mohbad is justice for all. Thank you so much, sir. Bye.
All right.
We'll be on the comment section typing because I'm on break, so I don't want to interrupt the show.
All right. All right. Thank you very much. Ẹ ṣé gan.